Ẹ ọ̀ka, kí ló ṣẹlẹ̀? Ok, Joshua bí iṣẹ́ yẹn ti yọ. Ok, orí ẹ pé ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mo wà ní mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ta ló tún jẹ́ ọ̀ka?
Màmí, James ni.
James?
Bẹ́ẹ̀ ni mà.
Lẹ́ ń pè lọ́ka?
Oníṣègùn yóò kalẹ̀ sí mi pé kí sáré má bọ̀. Bẹ́ẹ̀ ni.
Tètè lọ, má pẹ́, èbó ṣáà ó máa yọ owó.
Màmí, máa yọ owó. Ẹ ṣàbàdúrà máa ràn mí lọ́wọ́.
Ó mọ̀ pé mi ò dákẹ́ àdúrà, mò ń fàdúrà ràn ẹ́ lọ́wọ́, àdúrà mi dẹ̀ máa gbà lórí ẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run, ò ní dààmú, ò ní ṣìrìn.
Àmín.
Gbogbo tí ò tó ó máa tó tún máa ṣẹ́kù lágbára Ọlọ́run, agbára ẹlẹ́dàá mi.
Ọjà.
Ṣùgbọ́n máa ṣe jẹ́jẹ́ o, máa rántí ọmọ ẹni tó ń ṣe o. Ẹ́ o mọ̀ pé ò ní bàbá.
Ìyẹn sáré máa.
Ó dáa o, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ ọkọ mi jọ, mú fọlọ́run bẹ́ o, má fojú mi sọ́nà, má pẹ́ o, màánú ti ń fagi o, ebi o.
Gbogbo ìyá tá à ń jẹ kólórí wa nílùú yìí, wọ́n máa sọ pé àwọn ọ̀dọ́ wọn yọ̀lẹ̀, wọn ò lè kú rè. Wàláhì, wọn ò tiẹ̀ lè kú rè ni. Torí eléyìí tó sọ pé kò ṣẹ́, kò ṣẹ́, kò ṣẹ́, ara ṣẹ́kùn rẹ̀ ṣe tó bá sponsor wa fi ṣe, èèyàn máa rí kò ṣe.
Ọmọ rí nǹkan ṣe náà.
Èèyàn tún ṣe kò ṣe jù, wọn máa níyàn ó lè ní. Wọn ò ní kú rè.
Ìlú ìkọlọ̀ ń ṣàánú wa, kó ṣàánú Àwọn tó ń lídìí wa.
àwọn ṣàánú wa o. Gbẹgbẹgbẹ mú mú. Owó nìyẹn ní ìjà o.
Ní
Ó jẹ́ ₦10 látara ẹ̀ náà ni.
Oní school service mo ní on still àríṣẹ́. Àwọn kan dẹ̀ wà, wọ́n lọ́ọ̀bì kankan, ṣùgbọ́n connection tó ní ẹlòmíì ò mọ tí mo mọ̀.
Tó mọ́ ọmọ gbọ́dọ̀ yẹ pé school cert nìkan ni mo ní. Wọ́n tó ní OND náà ilẹ̀ ló ṣàyà.
Ọ̀rọ̀ yẹn ń dùn mí o, ọdún ọ̀rọ̀ yẹn ń dùn mí gan. Kó lórí wa máa sọ pé àwọn ọ̀dọ́ wọn ní ṣẹ̀ṣẹ̀ ọ̀lẹ ni wọ́n nílùú yìí, wọn náà gbogbo sọ́wọ́lẹ̀ sáà sọ́fà yìí.
Ṣùgbọ́n kan olórí burúkú làwọn olórí wa. Wọn ò ṣèyàn kìtì, wọn ṣìyàn, wọn ò ṣèyàn rárá. Àbí wọ́n máa ṣe bí wèrè kọ́ máa jí owó náwó lọ sílùú òyìnbó lọ́ máa fi ṣe kọ́. Olórí burúkú gidi ní gbogbo wọn.
Ó dùn, ó ń tojú sí èmi náà náà. Ìgbà tó láǹfẹ̀ṣẹ̀ ṣe sọ fún wa níṣẹ́ ni, so many graduates tó ń gòkàdá kiri. Ṣàwọn náà mọ̀wé ni torí pé wọn ò ní connection. Ó dáná mo ṣùgbọ́n ń wọrí wo.
Mo ti gbọ́, Ọlọ́run ṣàánú wa.
Ilé ìta ṣe lónìí ti tó.
Wọ́n máa ṣàánú wa.
Níta pa náà níjà ṣe rẹ̀ kán kálukú ká máa lọ lé. Àwọn ọmọ òpè mímọ̀ péjọ kan a máa survive, àwa náà àárọ̀ náà lọ. Ah, school start dẹ̀ ní ẹgbẹ́ OND ní mí o, 1.5 ló yẹ kí n fẹ́ kémi gba 2.5 òwe wọ́n gbà torí àwọn dádì àti mọ́mì.
Àti owó tírọ̀kì ta lọ rẹ̀ǹtì nǹkan.
Ìwọ náà sọ yẹn, sọ yẹn, mo ti try sọ yẹn.
Ṣe ayé lọ́jà.
Wo.
A máa lọ ilé. Ah, ọ̀run nílé o, ayé lọ́jà.
Èmi ò tí ì ṣetán ní báyìí.
Ẹ ká máa ṣe tán, ká máa lọ.
Yàrá.
Ẹ mò ń gbàgbọ́ ẹ. Sọ̀rọ̀ ọ̀rọ̀ ṣẹ́ ilẹ̀ ti kọjá pé àtẹ̀sìn transfer àwọn kan àtàwọn ń gbà direct. Gbàgbé pé àti máa gbówó sí wọn lọ́wọ́ bá ń gbówó délé ni. Ẹ máa gbọ́ sórí ibi tó mú yẹ, a máa ń tabẹ̀ ní 250 per plot. Ó dẹ̀ fẹ́ 7 acre, 250 times 6, then times 7 ní tó jẹ́. Sórí tó wà náwó sí tó lòun láìkì yẹ 1 million níbẹ̀ yẹ per plot. Àyíká ẹ̀ wà náà bí ẹ fẹ́ 100 acre yìí sáwọn ṣe nìyẹn, ó ṣáà ti kó wá. Ṣùgbọ́n mi ò fẹ́ kó sọ pé òun fẹ́ ti transfer o, mi ò fẹ́ pé network ò dáa o, ẹbí òun gbọ́rù yẹ o, èmi máa gbó fi yẹn lẹ̀. Àwọn kan ní 5% sórí ètò kù yẹ, àwa la nìyẹn, màá gbọ́dọ̀ lọ́ọ̀yà. Ẹ fún mi 30 minutes. Ẹ ok, bọ̀dọ̀ bẹ́ẹ̀ kó ṣe kíní kan fún mi. Bí má ti kú òun bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ kó wọ aṣọ ti bí yẹn ẹ̀ta wọ̀ fún wedding ọ̀rẹ́ wa yẹn tó bí agbára bí agbádá yẹn, èmi náà máa change ń sìn. So yẹ, ok, kò sí problem.
Good day, sir. Ọ̀gá mi, ṣé rí ilé ayé yìí kí ọmọ àgbà ìpè ayọ̀ ló dá àgbà ìpè ìbànújẹ́. Ìpè ìbànújẹ́ kò ní jẹ́ sí wa o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọlù yẹn, gbogbo ẹni mò ń gbọ́ pé ìpè ayọ̀ ní ìdùnnú wọlé, gbogbo ẹ̀rín jáde. Ẹ sir, mo ní problem, family problem. Ṣé rí mọ́yìn mi, wọ́n ní àrùn panṣọ́kọ̀. Bàbá jẹun láàárọ̀, wàá máa Alẹ́ wọn á yàgbẹ́ wọn ní ibi tó ń pa àwọn. Àwa gbọ́ wọn káàkiri alẹ́lẹ́ alágbo, alẹ́lẹ́ oníṣègùn, alẹ́lẹ́ àfà. Wọ́n ní ọ̀rọ̀ síkì ní kágbọ́n wọn làwọn gbọ́n lọ síkì wọn náà máa ṣe operation fún wọn. Gbogbo máa náwà ní ₦200,000 wípé owó yẹn la máa fi ṣe operation pa ṣọkọ problem. Kò lè sówó lọ́wọ́ mi, ẹ yá mi lówó. Ẹ bá ti wá yá mi, ẹ máa yọ dẹ́ẹ̀dẹ́ẹ̀ nínú sálárì mi. Ẹ jọ ẹ ṣòwò tó pọ̀, ₦200,000 cash.
Mami ẹni operation àbí wọ́n sick?
Wọ́n sick.
Wọ́n tọmọ ọdún mélòó?
Ha, ọmọ kékeré wọn ọkọ̀ lọ́ra wọn ní ìlú dáadáa ni wọ́n gbẹ́nu lé 80 lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Wọ́n ti fẹ́ wọ 80 years.
Ọkọ̀ tí wọ̀ tán.
Ó yẹ kí wọ́n ti kú. Yes, na ó yẹ kí wọ́n ti kú náà.
Olúwa mi kì í dé.
Jẹ́ kí ẹ kú. Tí ẹ bá kú, máa fọ lẹ́lẹ́lẹ́ ló máa pílẹ̀ fún ẹ.
Ọwọ́ mi kò sì torí ilé rẹ̀.
Kò ní ìjọ gàkàbà ni. You are very stupid. Wàá sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ para rẹ̀ yóò yá. Tó bá kú wa kó ìwọ̀ síbẹ̀ ní bọ́lá fẹ́ náwó yẹn sí. Idiot.
Àìrú ọ̀gá òní mo wà ní báyìí. Ìmọ̀ ní ìyá mi ara rẹ̀ kò yá. Wọ́n fẹ́ ṣọ́pẹ́ṣọ́ fún wọn wá ní 200,000 lásán lọ́ọ̀ fún mi. Wọn náà máa fún mi lélẹ́rìí. Ìlérí tó bá kú, ẹ bá máa náwó yàfùnyàfùn bẹ́ẹ̀. Kódà.
Ilé ìtẹ́ ìṣe ìbòjú.
Kí ni mo ṣe?
Ẹbí mo kalẹ̀, ẹ̀ tọ́jú ẹ̀. Kò sí ẹ̀tọ́ kankan tẹ́ ẹ̀ ṣe lórí ọmọ. Èmi tí mo tún jẹ́ ìyàwó rẹ̀ náà kò sí kankan. Ọpẹ́lọpẹ́ ọmọ yẹn tó bá lọ bí iṣẹ́ dé ló máa tó jẹun. Bí òun wá kò sóúnjẹ ni. Ṣé yẹn bójú mu?
Junction tó kọ́kọ́ dé yẹn kí n kọ́kọ́ clear point yẹn. Ìbá mi ni mo bí ọmọ mi. Tó bá lọ tó bá dé tó bá mú nǹkan wá. Ẹ̀jẹ̀ nǹkan fóúnjẹ sílẹ̀ fẹ́mi náà. Ìyẹn dúró báyẹn. Ṣé ó tún kù tó fẹ́ wọ̀ gbòòrò lọ?
Ó dàpọ̀. Èmi ṣàlọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Torí láti bí ijọ́ mẹ́ta ló ti ń rẹ̀ mí. Mi ò mọ bó ṣe ń ṣe mí. Mo dẹ̀ ti wá lọ sọ́dọ̀ dókítà. Ohun tí wọ́n sọ fún mi ni wípé mo ti lóyún.
Wọ́n ní wọ́n. Ó Olódùmarè ó máa ṣeun bàbá o. Ó ti sá prápra. Dáyù á. Orí pé ìsìn nígbà tí mo ti ń sọ fún ẹ tẹ́lẹ̀ wá tìgbà tó ti ní ìdádúró. Mo níwọ̀ ló ò sọ ló ò ṣe bó ṣe yẹ kó máa ṣe. Nígbà tó ti ń sọ kó sókè tó ti sá prápra nítorí pé ó ti dúró síbẹ̀. Fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ń bọ̀. Oh God, Ọlọ́run bàbá. Má wò mí wọ̀ lọ́tí o, ọ̀gún mi ò yó o, Ọlọ́run. Ẹni tó sọ fún ẹ pé olóyún yẹn, ọkùnrin ni àbóbìnrin?
Ọkùnrin.
Ọkùnrin ni. Wo ó dá mi lójú pé ọkùnrin ni mo kẹ́ síbẹ̀. Àti kẹ́ bàbá síbẹ̀ nìyẹn kó máa gbé káàkiri. Wò ní pé o tiẹ̀ kọ́kọ́ sọ fún mi pé olóyún dà máa fi celebrate. O kọ̀ sí mi lọ́wọ́. Tí mo bá bí ọmọ tí ò bá mu ọtí ọmọ àlè ni, wàá gbé padà lọ síbi tó ti gbé wá. Inú mi tiẹ̀ ti dùn pé o ti dúró báyìí. Bá mi wá orí mi wá.
Orí yín máa ṣe. Orí yín wà lọ́rùn.
Sorry, fìlà ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó dáhùn. Ìrọ́ ìwọ̀ owó mi pé ké màá mi ò lè ṣubú lójú ẹ̀yìn ọ̀tá. Ẹ wá wò ó, jẹ́ kí n sọ fún ẹ, mo fẹ́ gbórí wọ̀ gbòòrò, mo fẹ́ sá prápra. Tí bá wọlé lálẹ́ kó má ti ilẹ̀kùn, kó má jẹ́ pé má rò pé mo yóò ògùn mi ò yóò, kó má jẹ́ pé ọmọ odó ni màá fi fọ́wọ́n ọba tó kù ńbẹ̀. Kó fi oúnjẹ sílẹ̀ fún wa lọ́jọ́.
Oúnjẹ tí ò fowó lẹ̀ kó ń bo oúnjẹ lẹ̀. Irú ayé wo ni mo tiẹ̀ wá yìí? Mo mà ṣí ẹsẹ̀ gbé lọ́jọ́ ayé mi báyìí.
Yàrá jáde sí, jáde sí. Àbólórí burúkú ni ẹni. Ó ń ṣí èrè ni. Mo ní kó má sọ pátá ọ̀yà wèrè ni. Ọmọ mi rí ni.
Rose,
Pátá mo lọ tí ló dìgà. Kúlẹ̀ sílẹ̀, kúlẹ̀ sílẹ̀. Ọ̀yà wèrè ni. Àwọn kọ́ owó tó wà lọ́wọ́ ẹ̀dá. Owó tó wà lọ́wọ́ ẹ̀dá. Olùkọ́ yẹn sí. Kúlẹ̀ ọ̀yà wèrè ni. Àwọn ọmọ àwọn olóòpè. Ọ̀yà bàbá mi. Bàbá mi. Bàtẹ. Sáàbù wọ́n pàpà ìdè. Ó dìde. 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 Dìde síbi. Dìde kúlẹ̀ dìde dìde dìde. Ẹ bá sókè. Tó bá bẹ̀ yẹ. Jọ̀wọ́. Ọ̀yà jọba. Fóònù ẹ̀yìn. Ọ̀yà kúlẹ̀ síbẹ̀. Jọba síbẹ̀. Kúlẹ̀ síbẹ̀. Jọba síbẹ̀. Jọba síbẹ̀. Kúlẹ̀ síbẹ̀. Jọba síbẹ̀. Jọba síbẹ̀. Ọ̀yà lójú mọ́lẹ̀. Lójú mọ́lẹ̀. Lójú mọ́lẹ̀. Kàbá gbọ́ pẹ́ẹ́lẹ́. Lẹ́nu ẹ̀ báyìí. Ọgbọ́n àgbàlagbà. Olúwa aláwa bíi wèrè látàárọ̀. Ẹ ọkọ̀ mọ́tò ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọ̀yà move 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 move. Guys, give me the key.
Hold it, hold it, hold it.
Give us. Take it. Give me the key. Give me the mọ́tò lẹ́yìn. Take mọ́tò yìí. Jáde. Guys, move.
Hello? Hello? Wọ́n ti rẹ́gùn mi. Mo jẹ́. Mo wà lọ́nà ilé wa o.
Gbóná, kí ni tó kù báyìí tó gbé gẹ́gẹ́ bí ọlọ́pàá wájú mi?
Owó ni mo fẹ́ gbà, mò ń lọ sí ọsibítà.
Owó ọ̀gá. Ìwà ti sọ nígbà tí mo wà ní ilé pé o fẹ́ owó. Wàá bá mi gé sí méjì àbí wàá wá ṣẹ́wá?
Kì í ṣe ilé ìtúnṣe ilé ìsinmi.
Ó kéré jù àbò pọ̀ jù?
Mo ṣáà dákẹ́ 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 náà lọ́rọ̀ tọwọ́ bá kòkó kó owó fún mi. Mo ní mò ń lọ sí kílíníìkì ní hospital. Wọ́n fún mi ní owó. Yóò máa fún mi lówó lé ní òní lọ bí kankan lọ́wọ́.
Wọ́n wà láì
Ó ní lọ bí kankan.
Ó wà láì
Ó ní lọ bí kankan.
Tọ́lá káṣá mi bá yà mọ́ lọ́ lè mú.
Kò sí kankan.
Màámi, dádì mi, kí lè ń fà? Kí ni wọ́n tẹ̀ ń fà?
Kó fún mi lówó ni owó tí bàbá ẹ̀ gbé lé mi lọ.
Bèrè lọ́wọ́ ẹ̀.
Ó tún ní ìpín méjì.
Ẹ jẹ́ dádì mi, ẹ̀wọ̀n ₦200, 200 fún kílíníìkì. Ẹ tún fẹ́ gba ìdajì ní ₦200, owó tó tó kọ̀ọ̀kan.
Ó fẹ́ lọ sí kílíníìkì mo fẹ́ tó bá fẹ́ lọ lọ́pọ̀ pé ògbélé lè fẹ́ kó lọ ní.
Ayé ẹ̀ yóò wù mí rárá.
Ẹ màmá mi, ẹ jẹ́ kó ọmọ lọ fún lówó. Ẹ lówó yín, ẹ gbowó, ẹ jẹ́ kó máa lọ. Ẹ wọlé.
Ayé ẹ̀ ògógóró náà yìí.
Ó mọ yìí.
Ògógóró yìí náà Ó mọ ọjà.
Ẹ ṣáà fi wọ́n lẹ̀.
Wọ́n gbọ́ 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 gbọ́.
Ó máa yìí ó fine boy. Á dá fún ní tiẹ̀ fine boy. Ìwọ ló dá mí ọmọ. Ìwọ ò mọ yìí. Ìgboro lọ̀gá wà.
Orí mi ẹlẹ́dàá mi ò jẹ́rìí tá a jẹ́ ṣe, má jẹ́ ń jìyà gbé láyé mi. Orí mi ẹlẹ́dàá mi ò jẹ́.
Kí lẹ́yìn rò kò ṣẹlẹ̀ àbí kí lẹ́yìn rí sí nǹkan tó ṣẹlẹ̀?
Actually, mo ti bọ́ gàrí sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti pè mí pé òun lọ fún iṣẹ́ kan tó máa rán ẹ̀yin boys ẹ̀ wá bíbá ẹ̀. Gbọ́gbà tí mo ti rí ẹ̀yin náà, máa explain fún mi. Ẹ má wá sẹ̀ máa béèrè pé kí ló ṣẹlẹ̀. Mo lọ sí business, mo dẹ̀ gba owó, mo gbé sínú mọ́tò mi. I'm doing my car, I'm doing my money. Ẹ jọ sí mo jẹ̀bi láti fowó sínú mọ́tò.
Tá lẹ́yìn fura sí gangan, bóyá ẹ ti sọ fún èèyàn kan pé fẹ́ lọ gbowó o, Àbí àwọn tẹjọ́ ń ṣiṣẹ́ tálẹ̀ rò pé ó lè ṣe nǹkan tí ó ṣẹlẹ̀ yìí?
Mi ò bá anybody jà.
Chief,
Yeah.
ẹ ti fún àwa níṣẹ́. A máa make sure pé a sa ipá àti agbára wa láti jẹ́ kí mọ́tò yín padà. Definitely, tí mọ́tò yín bá padà, owó yín ló máa padà.
Agbófinró, ẹ kú iṣẹ́. Ọkọ ọba àdàbà kò ní ṣáyín lẹ́sẹ̀. Ṣáyín bẹ́ẹ̀ ṣe ṣe yẹn máa ṣe débi èrè o. Ẹ̀ náà máa gba ìràwọ̀ ńlá léjìká yín. Iṣẹ́ náà ṣe yìí. Òun tó ń dùn mí jù láyé mi òun ni mọ́tò. Ah, wọ́n ṣe gba plate number sí ni. Sàlẹ́sẹ̀ àmà tó pàpàpàpà àmà kọ́ mi tó tó.
So wá okay, orí ẹ̀ dẹ̀ pé.
I may apologize.
Anyway, nǹkan tó yẹ̀ ló ń sọ yẹn. Kò ń ṣe mọ́tò nìkan ló ń dùn ẹ̀mí. Owó tó wà nínú mọ́tò yẹn, ó ra mọ́tò yẹn méjì mẹ́ta. So mo ní I need my car and I need my money.
Mọ́tò ní kẹ́ ẹ wá ní o. Ẹ wá mọ́tò yẹn kọ́ gidi, mọ́tò yẹn ló dùn mí jù. Mọ́tò tuntun tuntun.
Please mind your space for last warning. Tó bá tún ṣe ju ara ẹ lọ, I will surprise you. I'm with you.
Sorry, sir. There is one thing I was looking at about this guy. Báwo ló ṣe jẹ́ sí inú ilé?
Ṣé mi mo ṣe gate fún yín gbà tẹ́fẹ́ wọlé? I am a GM for this big house.
My friend, wá fi òyìnbó rẹ lóde.
I am a GM
What's the meaning of GM?
for this.
My friend, keep quiet. Mr. Kenny, I noticed that this man must be a suspect.
Yeah.
Yes.
Yeah?
Yes.
You are a suspect.
I am a suspect.
Are you a suspect?
Yes.
Suspect?
Shake it down. Yeah, yes, yes.
Are you serious?
Yeah.
Kò jókòó ó mọ
No, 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 ó mọ tó sọ. Ẹ máa mọ lákọ́gbọ́n náà yẹn.
Ṣé kí wọ́n lọ ṣí gate fún yín?
Sir, wá lọ sí gate.
DOP.
Wá lọ sí gate. Dímú.
Ẹ lọ sí station.
Wá lọ sí gate.
Tó bá dé station, wàá máa tó ṣẹlẹ̀ sí ẹ. Ẹ wọ́n máa sọ òyìnbó tẹ̀ mọ́ tún mẹ́. Ó ń pè gate man ní DM. Ó ń kíláàsì ara rẹ̀. Àwọn bá kiri àdúgbò àwọn ẹlẹ́pàá á máa kó òun ní DM nílé. In fact, tó bá dọ̀ wá fọgbọ́n, wọn ò pé kò mọ̀ pa owó tí wọ́n.
Ẹ jẹ́ mi lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Díẹ̀ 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 díẹ̀. Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́.
Ẹsẹ̀ mi o.
Rọra gbé, rọra gbé, rọra gbé. Nígbà tẹ́ kì í ṣọmọdé. Tá a bá ti déwájú bẹ́ẹ̀ máa rọ́kọ̀.
Ọlọ́run o.
Ẹ ṣáà máa mú mọ́ra, ẹ máa mú mọ́ra. A máa rí mọ́tò ń sìn, a máa rí mọ́tò.
Hello, hello. Ṣé o ń gba tí mò ń sọ? Kúrò níbi tá a rí wọ́ wà náà wà. Tẹ̀ ló máa ń ṣèwọ gan tó kí n tẹ̀kọ̀ ọ̀rọ̀ serious. Ẹ̀hẹ́n, àti rush mọ́ ẹ àǹtí mi lọ sí hospital o. Wọ́n ti ń rọbí náà, àti rush wọn lọ sí hospital. Ẹ nísinsìnyí wá bá mi bẹ̀. General hospital tó wà ń lògbò yẹn ni. Níbi ojú títì yẹn tó bá ti wọ mọ́tò, sá ti wọ mọ́tò lògbò. Ẹ ibi tó máa ti bọ́lẹ̀ yẹn gangan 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 hospital yẹn ni. Tí o ní sori burúkú jọ tètè máa bọ̀. Ṣé o mọ̀ ìwọ nìkan náà la rí pé ẹ wọ́n sábà pé bàbá ẹ̀ ò wúlò. Kò wúlò, àti pé nọ́mbà àti gbá gbogbo ọ̀nà àti ẹ̀rí mọ́bi tó wọlé sí. Ẹ jọ torí Ọlọ́run, ayọ̀ ẹ̀ ò ní bàjẹ́, tètè máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ó ṣe. Ẹ mo wá mú nǹkan ṣọ́ọ̀bù ni wàá pàdé lọ́hùn, má wá bí. A máa pàdé lọ́hùn, a máa pàdé lọ́hùn. Ẹ mí náà ti ń bọ̀, mo ti ń bọ̀. Ó ṣé bàbá mi, ó ṣé gan. Ha! Ìlú ọmọ ìgbà ṣọkọ ayé mi.
Mami, àbúrò yín ló pè mí sí tó lè ti bímọ. Ẹ pẹ̀lẹ́, ẹ kò rí náà.
Bàbá Adọ́lápọ̀, owó tilẹ̀ ti tán o, èyí tẹ̀yẹ̀sẹ̀ mú ló kù o.
Owó tilẹ̀ ti tán o. Oh God. Ó náwó lówó. Torí gbà pé tilẹ̀ ti tán, mo jẹ àwọn fámìlì mi ní gbèsè lánàá náà bí mo jẹ́ ìgbèkà.
Bàbá Adọ́lápọ̀ ẹ filẹ̀ kí ọlẹ́ òjìlẹ̀ ti.
Ó ti tán.
Àwa bí àná lóòótọ́, ọtí mélòó la mú?
Ẹ mọ̀ ká.
Ọtí ẹ̀ka jẹ́ àgbọ̀.
Ọmọ tí èsì àpà ọ̀wọ́ owó ọwọ́ ẹ̀ nínú owó sì wà lọ́wọ́ rẹ̀ mi o, kọ́ má tún á di ẹni tí ò máa ti sè àbí kíni.
Alágbára má gbẹ̀rí kí ọmọ tó kó wá kọ́ sọ di ojú oníṣòwò ẹ̀ àfọ̀ lówó ẹ̀. Ó wà wípé ọmọ wípé kí n tó kúrò ní ìparí ẹ, àwọn ọ̀gá ọgbẹ́ bọ́ sórí ọ̀rọ̀ kan náà. Ọ̀rọ̀ tó sọ lánàá wípé ọ̀fọ̀ ọkọ̀ ìdí ẹ̀ wọ́n fẹ́ alágbára. Ojú eré lọ́lọ́dọ̀ gbà olóhùn ọ̀gbẹ́rẹ́ gbádùn ló fà á ló fà á.
Wàá láwo èyí ò máa tọ́jú fún yàn, yóò máa lọ, yóò máa bọ̀, yóò máa yí kiri bí àgbáyé máa fẹ́ lọ fẹ́ bọ̀ bí yarí ni olùsì wọlé ní òdìdí kọ́.
Sábà dìde kiri bẹ́ẹ̀ ó yà ìwọ náà kíyè sára.
Ẹ̀wọ́n ìdílé ọdún ká ìsinmi dáadáa ìwọ wò kán wò kán wò kán.
Alágbọ̀lá alágbọ̀lá mi láìkí ẹ o.
Kọjá yìí o, ibi tí wọ́n kọ bèsì nù.
Ní kíni? Ní kíni? Ìdùn wọn bá ṣe wò ọ̀dọ́ gbàdúrà fóònù yẹn máa ń gbọ̀n fún gbọ̀n.
Alo, kí ó ṣẹlẹ̀? Ọ bí ọmọ àbí ọmọ bí màmá ẹ̀? Èwo ló bí àwọn náà àwọn méjèèjì? Ọkè yẹ́ ẹ̀ ló bí wọn. Mélòó? Ẹyọ kan ló gbà wá ẹyọ kan ló rí bínú gbogbo oúnjẹ tó jẹ. Wait, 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 jọ̀wọ́. Ṣé ọkùnrin ni àbóbìnrin?
Kí ló dé?
Ọkọ̀ ọ̀gbá yẹn, ìyàwó mi ló bímọ ìyá Dọlápọ̀.
Mo ṣe àmọ́ ṣe é.
Ẹ̀yìn abara títí.
Ẹ̀ló mọ̀ ń sọ fáwọn èèyàn bá ṣe gbọ́ pọ́wà nípa ọsibítù mo ti wá ń dàwọ̀ ọmọlẹ̀ ní àyín àti mo fi ọmọ lọ rẹpẹtẹ wọ́n wò ó dókítà tó bá wà níbi tẹ́ wa bá ń sọ fún pé kọ́ ra síkáùtì bí ṣe ń rọ́ sọ́mọ lórí ni wọ́n máa rọ́ sọ́mọ nínú kọ́ máa dàlẹ́ ìyá ọmọ gan lórí ṣẹgbọ́n ẹ̀sà yí ara yí pa ẹ̀sà yí ara yí bó ṣe wù í.
Wọ́n bá dára.
Ẹ̀ló ẹ̀.
Ọtí ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ o. Torí àtúwọ́ àmọ́ tí ọmọ yìí tá a wò é tààrà.
Bàbá Dọlápọ̀ ń bọ̀.
Àwọn ọlọ́pàá fún ìyá ọba jẹ́ wọ́n máa rọ títí náà. Wọ́n rọ títí náà.
Ìlérí Ọlọ́run ló ṣẹlẹ̀. Èyí mi torí eléyìí tó wá tún ṣẹlẹ̀ yìí.
Wọ́n tún lè bẹ̀rẹ̀ ẹ̀rí.
Lójú
Báwo ló fẹ́ tọ́ mọ́?
ẹ dákun àwọn tó wà ní ilé kan fún ẹ ní.
Bàbá Dọlápọ̀ sọrí ọtí eléyìí, ọtí ọmọ ni o, mo fún ọ ni.
Kò sí lówó wa.
Kò sí lówó kẹjẹ o.
Ọmọ olóyún tí bàbá ẹ jẹ, ọmọ kò fọlọ́pàá ayé ẹ̀ kò fi mí lọ́pàá. Èmi náà ni mò ń ṣe ìyá tí mò ń ṣe bàbá fún. Wọn náà dẹ̀ ń ṣọmọ tó dáa fún mi. Àmọ́ bí tọ́rọ̀ gbòde, mo fẹ́ kó tọ́jú àbúrò ẹ̀ dáadáa. Mo fẹ́ kó tọ́jú ẹ̀ dáadáa.
Màámi, ọ̀rọ̀ wo lẹ sọ yìí? Àtẹ̀yìn àti èmi làwọn àjọ tó dàbò. Kò sí nǹkan kan tó máa ṣe yín.
Ọmọ pé kó tọ́jú àrùn tó ṣù. Ṣùgbọ́n má fi ọ̀rọ̀ ọmọ ẹ̀ má fi dábàá bẹ́ẹ̀. Kó tọ́jú ẹ̀.
Mami! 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 Doctor! Doctor! Mami! Yadolapo! Ah! Doctor! Nurse! No, doctor! Doctor! No, nurse! Mami! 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 Ah, dádì mi, ṣọ́ọ̀fù tí ṣe yín, ṣọ́ọ̀fù tí ṣe yín ni. Màmí kú, ẹ̀ wá síbẹ̀. Ọmọ tó tún bí kalẹ̀ tó àlọ́ dàbúrò wọn, ẹ̀ lọ síbẹ̀ láti lọ wò, ẹ̀ tọ́jú everybody wa, ẹ̀ bìkítà fún kankan láti ṣe fún wa.
Kí n bọ́ràn come on Ogbere family. Tí o bá ń kọ lẹ́tà, ó máa ń fi kọ́má sẹ́mi kọlọ̀, ó máa fi full stop parí ẹ̀. Òṣìṣẹ́ mi lè kọ gbogbo àkọlé tó pọ̀ tó tó báyìí lé lórí, àbí ìyá ẹ̀ ni wàá jọ.
Ẹ jẹ́ ìjọ.
Ìyá ẹ̀ tó nígbà tó kú. Tí àwọn mọ̀lẹ́kà dá padà wípé kó máa bọ̀ wípé èmi ló ń retí mi. Àbí ọmọ tó wà ní ọ̀dọ̀ àbúrò màmá ẹ̀, wọ́n ní kí n máa pọ̀n káàkiri. Kí ni business mi pẹ̀lú Pẹ̀lú.
Láyé kí lè sọ lẹ́nu ẹ gbàgbọ́ kó lè sọ àgbàlagbà.
Èyí tí màá dákòjọ má bàa fàájì jẹ fún mi.
Mo wọ́n sùn lọ, mo fẹ́ lọ wá ṣe mo wọ́n sùn lọ.
Máa họ kó mú owó bọ̀ tó bá ń bọ̀ wálé lórí irú ẹran tó ṣúyà tó rà ń jọ yẹn bá mi rà bọ̀.
Suya kọ màkàrónì ni.
Má ra màmí ò rẹ ní màkàrónì o. Máa wò mí wo bàbá ọlọ́tí o, mi ò mo mu sẹ́ǹsì mi, mo mọ tí mo ń ṣe o. O gbọ́? Wọ́n fi wà jọ̀yẹ́ tó bá ṣe tí mo fẹ́ ni mo bí ẹ, tó bá ṣe ìyá ẹ̀ ló jọ lókù. Ó ti ba fàájì jẹ mọ́ mi lọ́wọ́. Bó bá wù ẹ́ kó má rà wá, inú ilé ò ní jọ gbèmí àti ẹ lálẹ́. Ìyá ẹ̀ ló máa ń gbẹ̀lẹ̀ lọ́mìí gbà. Oh God.
Bá ta ni bàbá yẹn?
Ẹ òun ló máa ń kó ilẹ̀ àdúgbò yìí.
Bólà bí tó ń ṣiṣẹ́ ládùúgbò.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Pé fún mi.
Wọ́n ó pè
Rárá sà,
Yàrá òun.
mo máa pa sà.
ẹ òun ló máa ń kó gbogbo ilẹ̀ àdúgbò yìí.
Wá kí ni tiẹ̀ ò dẹ̀ jẹ́ kó sọ̀rọ̀. Padà sẹ́nu géètì jọ.
Ẹ má bínú sà.
Ẹ ló bá òun.
Wọ́n pa.
Kí lorúkọ ẹ?
Àyàntọ́lápọ̀.
Dọlápọ̀.
Dọ́lápọ̀.
Láyé ọ̀gá ọ̀ kó máa ṣiṣẹ́ kí kò máa ṣe lọ.
Máa rí màá lọ.
Okay sir.
But àlàyé ó máa ń funny at times tí àwọn máa kọ́ rí a strong mature guy báyìí tó bá ń ṣe dirty job like this. Ó máa ń funny sí mi gan.
Kí ló máa ń ṣe ẹ́? Ṣebí kankan níwọ náà ti bẹ̀rẹ̀. Opportunity làwa náà ní.
Àlàyé ó yẹ káwọn èèyàn máa struggle fún that same opportunity káwọn lè máa rí.
Ó mọ̀ pé tá a bá rẹ ní bálá ojú ọ̀la máa ń pọ́n ni.
Àlàyé ó dẹ̀ lè má rọ́nà lọ.
Ẹ ò dẹ̀ fọ́nà. Organizer.
Àlàyé kò àlàyé kò já sí kó lè mọ bó ṣe ń lọ.
Jáde lọ jàre. Ilẹ̀ ò lè má rọ̀ náà lọ. Fọ́nà.
Orí mi ẹlẹ́dàá mi ò jẹ́rìí tá a jẹ́ ṣe, má jẹ́ ń jìyà gbé láyé mi. Orí mi ẹlẹ́dàá mi ò jẹ́rìí tòwó ṣe, má jẹ́ ń jìyà gbé, má jẹ́ ń jìyà gbé, torí kí n má lọ jìyà gbé. Mo fìyà má jìyà lọ fà á. Ṣé bẹ́mi lálàdé kí má bá a jìyà gbé ni mo fi mú má jìyà lọ fà á. Ṣé bẹ́mi lálàdé àjírọ́bà ooo. Ẹni tí ó mọ̀ wẹ́ kó máa lọ́kàn lódò, àtàrí ajánakú kí máa yí ṣẹ́rù ọmọdé. Èmi parako ní mo máa ti kán lódò, orí mi jọ̀wọ́ má jẹ́ kí n sọnù sínú àgbàmì ayé. Ẹni tí kò mọ̀ wẹ́ kó máa lọ́kàn lódò, àtàrí ajánakú.
Ó bá tẹ́, ó yà láṣẹ sáyìn. Olówó bá tẹ̀, ó yà láṣẹ sáyìn. Lẹ́yìn ló lè kó tó fi mú bàjẹ́. Ìwà yìí ṣàgbára o, Ọlọ́run mi. Olówó bá tẹ́, ó yà láṣẹ sáyìn. Sáni níbo ló bá tẹ́ àti ẹ̀mọ́rú ìgbésí ayé tóun gbé ilé ẹ̀ jìn bí ọ̀nà ọ̀run láti rìnrìn olúwa rẹ̀ òde pẹ̀kun rẹ̀ mọ́. Ìyá lè dùn Olódùmarè àjórúkọ bí ẹni tí wọ́n gbá lójú kù ìyá lè. Àwọn kan máa ń sọ pé òrùlànà èmi tún wá hàdí ẹ̀ wípé ògbà orí mi ò fẹ́ pé wọ́n pé egúngún lànà Mo tún ní Ṣàngó tún ní àná pẹ̀lú. Ẹ̀ báwo ni junior mi nǹkan? Orí kí n máa jáde lọ ni wọ́n á ní kí n ṣe shopping wá fún junior. Má kó lọ́wọ́ mi sí ibo ògógóró fégún bá mi gbà fún junior. Mo lè náwó gidi gan ni Ọlọ́run ògùn. Náwó wà ń bẹ̀ gidi gan.
Bàbá Dọlápọ̀, kíkẹ́ rà wá rè fọmọ kókó. Ṣé ìtàn fọmọ jẹ lágbolé yín lélẹ̀?
Tó kójú sápò ni ó rí dáadáa.
Àwọn tó ṣe yín báyìí kò lè dáa fún wọn. Kò lè dáa fún àwọn tó ṣe yín báyìí, bàbá Dọlápọ̀. Ẹ gbogbo àtàntí mi ti bímọ. Ní ìfojú mi yìí rí yín o. Àǹtí mi tún kú, mi ò mọ̀ rí yín. Àbí mo rí yín ni? Ẹ wá déèsì, ẹ wá kó bisikíìtì. Àbí kí lẹ kó wá ẹ̀ ṣóúnjẹ tọmọ kókó fẹ́ jẹ lélẹ̀? Ní tí wọ́n ń jẹ lágbolé yín lélẹ̀ tán fọmọ kókó jẹ.
Ó já o, ó mọ̀ wípé ńgbà kan náà máa ń wípé wá gbà kàn wá gbà dùndú ìlọ́wọ́ èké fún àwọn ojú èèyàn, but now wá gba bóbò náà máa ń wí. Oh God. Ó mà yẹ kéèyàn máa lọ ọpọlọ ó mọ yìí o. Ògún ó dá mi mọ̀ ó ìyá Dọlápọ̀ ló mọ yìí. Kó rest in peace lọ́rùn àwọn màláìka ìsílẹ̀.
Ikú ṣe tí ò dáa. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kú kí ṣàtì.
Ó wo kò sẹ́lẹ̀ tá a ṣe débi pé yóò bà yẹ o. Má sọ pé yóò bà yẹ mi, mi ò ní sọ pé yóò bà yẹ o. Má rí mi fín jọ́ o, jọ́ o, mi ò fẹ́ o. Má ro tí ò dàrú bẹ́ẹ̀ bá ro kúrò mi. Ọlọ́run ògùn ń gbọ́ yóò máa lọ dèmí ni o. Ọlọ́run.
Gbàtẹ́ tí kú kí lẹ wúlò fún? Kí lẹ̀ ń ṣe?
Orí mi ti fẹ́ máa kẹrin bó ṣe ń sọ̀rọ̀. A sì tún lórí burúkú lọmọ kọ̀ǹdọ́sítọ̀ yìí o. Ó bá mi gé kínní sí méjì kí n tó débi. Gbà torí àgbọ̀dọ̀ wọ̀ gbòòrò ayé lásán, wọ́n ó sì gbọ́dọ̀ sá prápra. Wọ́n lè gbélé iná.
Lọ́mọ ọdún mélòó? Ẹ má má dànù, kò mọ̀ sẹ́ni tó máa kó yín bì. Kò sẹ́ni tó máa fa yín bí tẹ́ bá dànù o.
Láàrin bí àpalọ̀ kọ̀ọ̀kan ládùúgbò ìfẹ́ lè kọ́kọ́ ṣe fàájì díẹ̀ ká tó máa kò tiẹ̀ sí ìyé mi tó bá já sí. Àtún máa ríra, a máa sì sọ. Bá mi kí bàbá, kí lorúkọ bàbá ọkọ ẹ̀? Bàbá Lẹ́kan, bàbá Lẹ́kan ni, Lẹ́kan ni.
Elédùmarè, tá bá sọ pé aláyé rúnrún bí aṣọ inú àgbọ̀n, bàbá Dọlápọ̀, àǹtí mi.
Star Oríyọmí, ti check àwọn details yín bí nítorí pé àwọn changes tó wà, ó yẹ kí nǹkan ti máa feel àwọn changes kan ní body yín by now.
Yes, mo Ah, mo filẹ̀ bọ̀ ká má parọ́. Ọwọ́ yín le ibi tẹ́ ti fún mi ní injection yẹn. Ah, I'm still feeling the pain.
Oríyọmí, ó mi ò dẹ̀ wá lé o.
Ó le.
Òkè ọmọ kan tó ṣẹlẹ̀ tó bá ti délé ẹ sọ fún àwọn dáàdì kò bá yín fọwọ́ wọ́ bẹ́ẹ̀ yẹn.
Dá kí lẹ sọ? Ṣé nǹkan tó kọ́ nìyẹn lọ sórí tó kẹ́? Nǹkan tó kọ̀ọ̀kọ́ nìyẹn, ẹ jọ.
Ẹ Star Oríyọmí, ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ́sùn ṣé tó bá di ìrọ̀lẹ́ ẹ má ṣe kó wá gba láti injection yín yẹn. Ó wà so important kẹ́ lè fi parí gbogbo medications yín pátápátá.
Ìrọ̀lẹ́ mi ò lè sọ, but máa try, but tí n bá lè wà lẹ́nu, maybe tomorrow morning I will try and come.
Àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la.
Yes.
Ok, àárọ̀ ọ̀la yẹn ló ń pẹ́ jù. Bọ́ make sure pé wá gbà o.
I will try.
Má torí ọwọ́ abẹ́rẹ́ pípẹ́ ni wá gbà injection o.
Problem ẹ̀ ṣe gan.
Ok, ó dàbọ̀ ma.
Bàbá alákòóbá mà ní wọ bàbá tí mo dẹ̀ ṣe ń jáde lọ. Bàbá. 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 Jáde jáde jáde. Kí ló ṣe fún ọ? Kí ló ṣe fún ọ? Wọ́n ṣubú ni. Jáde jáde jáde.
Nọ́ọ̀sì Títí, èmi tètè fẹ́ máa lọ. Jọ̀ọ́ má gbàgbé ọ̀rọ̀ tàjọ sọ. Tó ju bá yẹ jù, kó ń kó má yẹ.
Mi ò lè gbàgbé since tá ti sọ nínú ọ́fíìsì, a lè ti finalize it. No problem, ìwọ lèmi kàn máa bẹ̀ ń pé kò má gbàgbé.
Ayé olùdẹ̀ tún sọ báyìí.
Ah, ah. Èwo ni mi ò ní sọ? Ìwọ tí mo mọ̀ ẹ́ dáadáa tó yẹ pé tó bá ti délé báyìí àbí tó bá tẹ̀ tí wàá rí ọkọ ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe báyìí ó ti tán nìyẹn.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀.
Ìwọ tí mo mọ̀ kò lè ṣẹlẹ̀. Ìbójú mi àti ẹlájọṣe kò lè ṣẹlẹ̀. Wọ́n tètè máa lé mi lọ́ntì mi.
Ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe
dáadáa kí wọ́n lè.
Nígbà pé fún mi vibrate lọ́wọ́. Hello, àǹtí mi.
Níbo ló wà?
Mo wá bí tí mo ti ń ṣe, mo ń sùn lọ́wọ́ ni.
Ah, mo fọlọ́ bá bẹ́ẹ̀ tó bá ti kúrò níbi iṣẹ́ máa bọ̀, ara Junior ò yá, a ti wà lọ́sípítù.
Junior?
Ẹ hospital mo wà báyìí bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí.
Kí ló ṣe?
Ẹ dókítà ti ń attend sí, torí ẹ̀ mo ṣe ní kí n pè ẹ́. Jọ torí Ọlọ́run má dára dúró, máa bọ̀ máa bọ̀, oníṣòrí burúkú jọ.
Hospital ló wá wà sí. Màmá, ok, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, Junior ló ṣẹlẹ̀. Ó nára Junior ìyàgbó rẹ̀. Ah, ó tó yẹn. Jọ gbà fún bàbá mi wò. Bàbá mi, bàbá mi wò. Ẹ jẹ́ sáré máa wà lọ́wọ́ mi bọ́ mi lówó ọ̀kadà. Ó ṣe jẹ́ sáré máa. Wá fún lálàáfíà mi. Ìjọ òun nìyá ọ̀bọ ẹ̀ ṣe ṣe kú ná. Ogun tó ń bá ọwọ́ ẹja ẹ̀. Ilé ojogun Pakistan lọ. Ọlọ́run ṣọ́ wa o.
Mr. Dolapo, sir, you're welcome.
Ẹ doctor, ẹ wo ibi iṣẹ́ rẹ ni mo wà, mo ti ń sáré bọ̀ ìgbà tí mo gbé kan tí wọ́n ṣàkóso wá síbi.
Mr. Dolapo, ṣé kò ń ṣe Junior là ń sọ̀rọ̀ pa ẹ̀?
Junior, Junior, Junior.
Oh, ọmọ tó ní the blood yẹn. Wọ́n tó ṣẹlẹ̀ pé ẹ̀jẹ̀ tá need ó negative lórúkọ ẹ̀jẹ̀ yẹn. Ó lè mú ẹ̀ ṣe ń wò á pọ̀ fún wa tó 30,000 naira.
30,000 naira.
Yeah.
Doctor, ẹ̀jẹ̀ yẹn ò lè, ẹ̀jẹ̀ ò lè rárá. Ìgbà tí mo sì mi wà láyé kó tó kú, ìgbà tí mo sick tí mi wà òkè, wọ́n máa ń já ugu, wọ́n á tún bá mi fi ẹ̀kúnlẹ̀ orúkọ milk wọ́n á mí sí ẹ̀. Doctor, tí bá ti gbé lóra mo wà òkè ni. Ẹni mo ṣe làágùn iṣẹ́ ibi iṣẹ́ mo ti wọ̀, àti pé tẹ bá tún lo Maltina tẹ fi ẹyin sínú ẹ̀ ní ọba mú ara yín máa wà òkè.
Ugu àti malt. À ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀, ẹ̀ ń sọ̀rọ̀ ugu àti malt. Báwo ni ìpa ṣe papọ̀ mẹ́pọ̀n? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa try láti lọ get owó yẹn, 30,000 naira.
Doctor, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, kò sówó mi lóògùn lọ́wọ́.
Àti pé mi kọ́ mo tiẹ̀ wà ní charge case àbúrò yín, Mr. Lọ́lọ́ wà ní charge. Ẹ tẹ́ ẹ̀kẹ́ lọ rí Mr. Ọlá, bàbá yín solve everything. Thank you.
But doctor, ṣé báwo mo ṣe fẹ́ rí, báwo mo ṣe fẹ́ rí owó?
Níbo ni Nurse Bọ́lá? Ẹ bá tẹ́lá ti bọ́tẹ̀ bá ń pè Nurse Bọ́lá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run lọ́nà tó ẹ ṣe lọ.
Dọlápọ̀.
Sir, 30,000 mo béèrè.
100,000 ló wà ń bẹ̀.
Ṣe kí ló ṣe é tó ń dọ̀bálẹ̀ ní ọbẹ̀ aláyé tèmi òkè ńlá ìlú bá ṣoore fún yàn kí ọmọ dúpẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ kú sí dẹ̀lẹ̀. Aláyé mi ò kó nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ, tó bá ti ṣoore fún ẹni yẹn gbàgbé orí títí àtọ́dọ́ ló ti wá, ó ti yẹ ẹ́ sìn. So 100 ló wà mẹ́ẹ̀, 38 ló ní ìdàbí èyí tó bá kù fi take care ara ẹ̀.
Sir, ẹ ṣeun, ẹ jẹ́ ìsáré máa lọ sọ́sítà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣeun.
It's okay. Ìjọba ẹ̀mí kan ẹ̀mí wà àlàyé Mo gbà fún aláyé iṣẹ́ ò dáa o. Iṣẹ́ tí mi lè ní gbogbo balẹ̀ múlẹ̀ ni o.
Kọ́lọ́ máa fi àjẹ wa.
Àmì àṣẹ Ọlọ́run.
Ó mọ̀ pé ẹni tí ìyà bá jẹ tó bá rẹ́ni tí ó ní ìdánwò ó máa tọ́ ọ bá bọ̀ wá fún.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni na sùn.
Ọlọ́run náà kókó fàánù wá sí ìyàn lójú ni.
Àmì àṣẹ Ọlọ́run.
Ọlọ́run jẹ́ ní sọ̀kalẹ̀ kó wá ràn yàn lọ́wọ́.
Èèyàn ló máa rán.
Ó ṣe.
Aláyé mi tiẹ̀ ti mú mi lè mọ̀ ṣẹ́ mọ́. Tí bá ti fẹ́ túṣẹ́ mọ́ lásán ẹ̀ṣẹ́ báwo lẹ́yìn lẹ́yìn ní ṣe tí mo ti mú ẹ láyé mi. Mi lè mọ̀ ṣẹ́ mọ́. Gbé fún gbà fún. Ó gbà fún ẹ tán ṣá mọ́.
Guys, àrùn làwọn máa dà ní dáràn. Ọmọ àṣekọ máa ń wá síbí yìí. A dẹ̀ rí pé nínú iṣẹ́ ni làkàtà náà mọ̀ rẹ̀ likely kí special ti lélẹ̀. Tó kàn wá bá mi. Bàbá, òun fẹ́ máa tẹ̀lé mi. Ó kàn wo ohun kó ń jẹ́ errand boy mi. Wọ́n á sọ fún mi, iṣẹ́ kí ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó ń ṣe bọ́lá. Ó sọ sórí ilẹ̀kùn. Ok. Ojú ló máa ń rojú ṣàánú. Special. Ọ̀pẹ̀ wa kí gbogbo lè rí. So, right. Dọ́lápọ̀, kúnlẹ̀ sílẹ̀.
Àwọn kọlu mi jù.
Dọ́lápọ̀. Ojú wo ló mọ̀ ní gbogbo àwọn tó wà níbí?
Kò sí.
Òrẹ́ ni wọ́wọ́ rí.
Àwọn ni.
Ok, orí special rí.
Never in your life. Láyé ẹ̀. Wọ́n ti lè máa sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Lókúnlẹ̀ Dọ́lápọ̀ lórúkọ ẹ̀. Olówó òun pé kí n máa fún un ní ẹja mọ́, kí n kọ́ òun bó ṣe ń pẹja. Dọ́lápọ̀, fi ẹnu ara ẹ sọ fún gbogbo ilé.
Sá. Mo fẹ́ jẹ́ kẹ́ kọ́ mi lẹ́jà bó ṣe ń pẹja. Ẹ máa fún lẹ́jà jẹ́ mọ́.
Ṣé wọ́n lè pẹja ṣá?
Ọmọ àsìn. Ẹ̀yin ọmọ pé kíkọ́ ni mímọ̀ ni. Wọ́n ní kọ́kọ́ òun ni. Ẹ fi ilẹ̀ jẹ́ akọ́nà.
Dọ́lápọ̀, kí ló ń wò yìí? Kí ló máa fi ń ṣe?
Wọ́n fi ṣọdẹ ni.
Ọdẹ tí bo? Ọdẹ àdúgbò àbí tinúlé?
No, tó Spain.
Spain. Máa pè lọ́wọ́ King King á sọ fún ẹ tó bá yà.
A sì.
Alaye, like we understand. Ṣe lè jẹ́ ṣàkàbùlà torí wọ́n fi lè ṣọdẹ ọtí lè rí bóyá kí n lò fún ọmọ ọmọ yẹn mi ṣọdẹ.
Alada.
Irọ́ ọlọ́dẹ ni ẹ kò ń dókété kí mi dẹ̀ dọ́lọ́dẹ.
Kẹ́yìn méjèèjì dẹ̀ sọ́dọ̀ pàdé ara yìí.
Kí wọ́n á fi wọn bọ́ yẹn mi ṣọdẹ mad boy.
Ẹ máa fi hàn.
Láì.
Àṣìlélẹ̀ ìyàwó náà mọ̀, ó máa já, á já.
Nana mú mi.
Anyway,
Ọmọ náà
kò sí wàhálà. Gbé kinní tó wà mẹ́rin. Gbé irọ́ irọ́ kọ̀ọ̀pù yẹn gbé. Yá dànù.
Àlàyé kò dálẹ̀ ọ̀nà bá má dà padà dálẹ̀ kọ̀ náà lẹ́ẹ̀kan náà lẹ́ẹ̀kan náà lẹ́ẹ̀kan náà
Dálẹ̀ kan náà já.
Mo bẹ́ẹ̀ ń bọ̀.
lẹ́ẹ̀kan náà.
Má bì sí bíbá yìí o, ó wèrè.
Wèrè ń wọ́ọ̀rì ìyá ilé.
Tó bá bí a tó bá bí a tó ṣe ó yà bí kò là.
Tí glass cup mi bá fọ́.
Mo ti máa mú ti pẹ́. Mo ti játi játi. Nana mú mi.
A sì. Guys, bàbá, ẹ jẹ́ ká fọwọ́ tún fà wọlé.
Bẹ́ẹ̀ni.
Ká kàn try ẹ̀ wò.
Wàá mọ nǹkan tó ń fi lè ṣe nígbà tó bá yá. Bóyá ọdẹ àdúgbò náà fi ń ṣe ibi tí náà lè
Bóyá dẹ̀ ni.
Anyway, guys, ta ló ní nǹkan kan láti bá sọ ní gbogbo yín?
Baba, Ee, Anamu, wo mi, ó mọ mi, wọ́n pè mí lábàá mi. Tó bá fẹ́ bọ́ wa ṣiṣẹ́, wàá ṣe bí ẹni tó ní kì mí. Àwọn lọ máa ṣe bí bèbí oníke o, àwọn ṣe bí àṣẹ.
Báyẹn star well well. Abami dey talk, you dey strong.
Correct.
Now, listen here, ká kàn ṣe normal aláṣẹ, normal initiation as e dey go, as e dey hot, as e dey be.
As e dey hot,
Ó ti kókó ti kókó.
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 Àwọn ọmọdé yìí ti kókó.
Ti kókó ti kókó.
Ó ti kókó ti kókó.
Ti kókó ti kókó.
Àwọn òkun ti kókó.
Ti kókó ti kókó.
Ó ti kókó ti kókó.
Mr. Jamo. Okay, I'm still hoping to hear from you. I'll send you the information. Oh, okay, the money has been paid into my account. Oh, excuse me, how much is the money? Like seriously, $2 million has been paid to my account? Okay, the thing is that I'll talk to my account officer to confirm to check the confirmation, okay? Oh, okay, it's okay, Mr. General. Okay, it's a nice doing business with you. Okay, I'll get back at you. Just give me a few minutes, I'll get back at you, okay? All right, you have a blessed day, yeah? Yeah, bye. Ah, kí ló ń ṣe? Ọmọ ìjà wà ní ọmọ $2 million on the normal ground. 2 million. Ọmọ mi ṣe ọdẹ wọlé confirm the top out.
Wow.
Ọmọ know MD lọ ní mi ṣe o.
T-Cash. You
Wọ́n yà ní mi ṣe o.
Are you kidding me?
Abẹ́rẹ́ ńlá. Ó dẹ̀ wọlé. $2 million.
This calls for celebration.
Aláìwọlá máa gbórí wọ̀.
Actually, I'm on a zero level before.
Zero.
Oh yeah.
Ìyẹn lẹ́jọ́, I was a Quilox.
Quilox. Oh yeah.
Eléyìí kéré jọ.
T-Cash.
Let's go to Quilox o.
No, wait, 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 wait. T-Cash.
Kí ló ń ṣẹlẹ̀?
Come, come.
Oh boy. Wá. Wá, iṣẹ́ olùsá sí wa. Ó bọ̀, ó bọ̀, ó wọlé, ó wọlé, ó wọlé, confirm. Orí ẹ̀ wà ń bẹ̀. Orí ẹ̀ wà ń lẹ́nu pa.
Hold on, hold on, hold on.
Come here.
Guys, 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 move, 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 move. You fucked up. I'll blow you up. Hey, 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 hey. Come on, move it. Let's go there. Come on. Come on, do it, man. Let's go. Move, move it.
Aunty, ẹ jọ̀ọ́, ẹ má bínú, within 30 minutes time, doctor máa dé.
Mo dẹ̀ ń lọ bìbẹ̀, mo kó jùlọ gbà wọn fẹ́ dé báyìí.
Ẹ má bínú, wọ́n máa dé láìpẹ́.
Mo rí i pé gbogbo àwọn test tí a carry out fún yín, ọtí yín ti pọ̀ jù. Àsìkò tí wọ́n á ń ṣe ọtí gidi bíi ògógóró, ṣẹ́pẹ́, nǹkan kan. So ẹ ní ìdẹ, ẹ wo bẹ ṣe rí náà, ẹ wo bẹ ṣe gbẹ torítorí. Pé kí wọ́n mú gbà ọ̀pọ̀ bẹ́yẹn náà. Ah, àbá.
Ẹ kò ń ṣe bẹ́ẹ̀, mo fi ń pàrònú rẹ ni.
Ẹ fi ń pàrònú rẹ.
Bẹ́ẹ̀.
Ògógóró wá jẹ́ nǹkan tó fi ń pàrònú rẹ. Ògógóró làwọn ẹgbẹ́ yín fi ń pàrònú rẹ. Ẹni ẹ fi ń pàrònú rẹ. Ẹ̀yin wo bẹ ṣe rí ni. Ẹ dàbí ẹ di èkúté tó kó sómi. Ẹ wá ní ẹ fi ń pàrònú rẹ. Mo ní láìkí gbogbo àwọn èèyàn báyìí jà ní. Anyway, ẹ wo àwọn oògùn tí a kọ fún yín, ẹ ní sọ pé ẹ ra wọn, ẹ dẹ̀ lò wọ́n.
No problem.
So tẹ bá ibára yín ṣe wá ṣe sí, ẹ lè padà wá ká ṣe test tuntun.
Alright. Ok, ẹ ń fẹ́ béèrè pé ṣé mo lè mú shot kan lé tó àlejò shot kan lọ kí mú lè ní.
Gbogbo ara yín náà lórúkọ gbogbo rẹ̀ mẹ́fà ní kẹ́ mu, ẹ bó ṣe rí. Ẹ kó pa lọ. Ó dàbí skido fọwọ́ gbòdì.
Ẹ ká sùn. Ẹ yá mọ. Ẹ jọ Dr. Lango.
Dr. Lafo wà round. Ṣé kò sí problem?
Kò sí ọ̀rọ̀.
Ẹ sure?
At all.
Everything well. Ẹ wà ní ọ́fíìsì. Ẹ take care. Báwo ni ṣe everything wà in order? Báwo ni ṣe gbogbo chat yẹn?
Ẹ lè lọ yọjú sí dókítà.
All right, ẹ ṣé. Yes. Okay, alpha. Ṣé o lọ sí 7 yẹn?
Bẹ́ẹ̀ni.
So ti attend sí woman yẹn? Ṣé wọ́n respond that?
Bẹ́ẹ̀ni.
Ẹ sure. Okay, then ìwọ ṣé woman ta ṣe operation fún yẹn? Ṣé o lọ́dẹ̀ lé ní ṣá?
Mo ti débẹ̀ mọ́.
O fún láwọn injections ẹ̀ náà?
Yes.
Then ṣo change pad ẹ̀?
Mo change pad.
So you guys are good. Take care.
Thank you, ma.
Honestly, àbúrò rárá yìí ẹ̀, ó wá ṣẹ́yún, ó tún kánjú. Ara mi ìrírí.
Oyún ṣíṣẹ́ ti rọ̀ lọ́rùn pa.
Can you imagine?
Ẹ jẹ́ ta lọ̀gá yín, ta ló kọ yín ṣe? Ike yín ti pọ̀ ojú ẹ̀wà lẹ́nu iṣẹ́ tó ṣe ṣọṣọṣọ. Kí ló dé?
Ọmọ o máa ṣe tó máa wá tó máa kó ẹ nílùú bóyá ń pè ẹ.
Ìwọ kò sí wàhálà.
Àti ẹ̀ wàá gba lecture. Ṣé o pé the last time yẹn náà tó jọ ìwà yẹn náà náà mo kọ́ sáré kó ẹ ní gbogbo wọn ṣe wọ́n ń ta jìtá.
Ọmọ èyí tí nọ́mbà wà nídìí ẹ̀. Ó ṣá.
But ṣé o pé at times ọ̀rẹ́ kò máa ń ó máa ń yà mí lẹ́nu nígbà mi tó lọ sí operation náà kò wọ́n pé ah, operation tá a wáyé lásán, owó ló sùn lọ rẹpẹtẹ. Ìbọn náà pé Dọ́lápọ̀ ọkọ̀ máa dúró pé aláyé mi ò nídìí owó sẹ́ alẹ́ mi lè mi nídìí ọkọ̀ máa ń jàbẹ̀ pààyàn ṣáà tẹ̀yẹ̀ sílẹ̀ ṣá. Dọ́lápọ̀, wetin dey do you? You no need money for your life ni? Ṣé o need owó ni?
Lágàtà òòṣà, Lágàtà òòṣà, ọ̀rọ̀ náà ló dé. Dúbí pé torí ẹ̀jẹ̀ ni àbúrò mi ṣe. The last time tí wọ́n á bá yín, àbúrò mi wà ní hospital. Ó ní the just ẹ̀jẹ̀, a pint of blood. Wọ́n pè fún mi ₦38,000. Kò síbi tí mo lè lọ, kò sẹ́ni tí mo lè lọ bá. And I take over láti wá báyìí.
Ok, wá bá chairman.
Then thank God, and after the render help fún mi, I ask of 38, ẹ̀fún mi 100. Now, wọ́n á wòye pé ojú ó ti owó nígbà tó owó débi tó yẹ kó ti ṣe orí fún yàn. The means tí màá fi dé ẹ̀ báyìí, àbúrò mi ti give up. Then I don't have any parents. Kí wàá ní àǹfààní wípé àwọn kan máa olówó, àwọn kan tún máa lẹ́jẹ̀, wọn lè ràn lọ́wọ́. Olówó tó ní owó tó lè ṣàánú, ọlọ́rọ̀ tó wà nínú yìí tó lè ṣàánú. If I will meet them in any target, I will finish them. Then gbogbo owó tẹ̀lé fún mi tí máa rí, mo máa fi owó yẹn rí ẹ̀jẹ̀ lọ sí hospital.
Ẹ̀jẹ̀ lọ fowó tiẹ̀ rà.
The remaining money tó bá kù, mo fi ṣe Bible.
No one thing. Mo ṣe believe ọ̀rọ̀ yìí pé wọ́n ní abèrè ọ̀nà kì í ṣe and tí nǹkan bá ti worry mi ẹnìyàn too much, if you don't ask, tí yóò bá ti béèrè, ẹni yẹn máa padà dẹni bí níwájú ara ẹ̀. At times mo máa ń wò pé kí ló máa ṣe gbogbo ẹ̀, ṣé òun máa feel pé ṣé òun fẹ́ máa show mi pé ó wà brutal jù mí lọ ni? Ṣé ó máa show mi pé ìdí pé mi mo kó ẹ bó ṣe ń ta jìtá sí ni pé máa show mi pé o lè ta jù mí lọ? So many things máa ń rò, but now tí mo béèrè sí, mo ṣe wá rí clear reasons tẹ́ pé ó máa ń mú ẹ máa shed blood ní operation. Ah, Dọ́lápọ̀,
Ọ̀ṣà.
at this junction, but the reason to me and for the way táwọn olówó ṣe treat ẹ, I promise you one thing, with the blood tó so èmi àti ẹ. Mo promise yín pé àwọn olówó kan wà tẹ́lẹ̀ náà mo ti máa lọ list orúkọ wọn jáde, and any operation tó bá máa lọ sí, list yẹn la máa follow, and we won't go for their money bí kò ṣe ẹ̀mí wọn láti ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀. Ètò olówó kan bá lóun wà nínú ìlú tó bá lè help wọn, then àwa tá a mọ owó yẹn gbà pẹ̀lú ẹ̀mí lágbára wọn.
Lagata ọ̀ṣà, Lagata ọ̀ṣà, oṣù máa bá lọ.
With one blood, I promise you that.
Rọra pẹ̀lú àwọn boxes yẹn o.
Ọkọ mi, ẹ lọ láyọ̀, ẹ̀kọ́ láyọ̀.
Wá ṣe pé kẹ́ ẹ lọ dán àwọn ẹlẹ́sẹ̀ tuntun yẹn.
Yeah. Oh, pé ẹ̀ máa tuntun gbé jòwó ẹ̀ dé.
Ọkọ mi mò ń bá sọ̀rọ̀.
Ilé ìdánwò.
Mo mọ ẹpẹ̀lẹ́ ìyá ọlọ́kọ ẹ̀ ǹlẹ́ ọ̀ ní pẹ́ dé
Torí ọkọ mi mò ń bá
Ṣé
ojú owó
sọ̀rọ̀
àti máa.
ni.
lágbára gbogbo kí ni mo fi kí ni mò ń ṣe tí mi ń pè máa pè é ṣẹ́jú ṣẹ́jú torí tí mi bá ti fàyè sílẹ̀ fún wọn á rí bí máa pè é ṣùgbọ́n tí bá ti ń pè ọ̀rọ̀ bó ṣe.
Dádì àníkẹ́ jẹ́ ká máa lọ sí ẹ tá bá fi dídà tìyá yìí ẹ máa miss flight yín o, ẹ jẹ́ a máa lọ. Fún mi má pẹ́ o. Mo ti gbọ́, mi ò ní pẹ́ mọ́ mi, but mo máa yà sọ́dọ̀ Dọ́lápọ̀ tí má ti drop daddy ní airport, máa yà sọ́dọ̀ Dọ́lápọ̀, ṣé ti gbọ́?
Kò sí wàhálà.
Any nice day.
Kẹrun má jẹlé. No, I'm going. Ilé dọwọ́ ẹ o. O gbọ́dọ̀ kó irú wá ògiri wá wọlé o. O ti gbọ́?
Ọ̀gá mi, kí ló ń ṣe àwọn onírú?
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Àbórí àwọn onírú burú ni. Nígbà tó ipa fẹ́ ba lára gbó, èmi àwọn akó irú ògiri wá wá bí. Wọn bí iye èèyàn irú ògiri ò lè wá bí.
Nurse!
Kí ló ṣe?
Ó gas ni ó gas.
Ó gas kẹ̀.
Yes.
Ìgbà wo nìyẹn?
Àtà tó ti jí látàwọn ló ti ń gas.
Ẹ ṣáà ní sùúrù ṣẹ́gbọ́n.
Ó ṣe jí báyìí lójú orúkọ rẹ̀ sí gas.
Ẹ ṣáà ní sùúrù. Àrẹ máa wà ó Wọ́n wà rán ẹ ní sùúrù ṣẹ́gbọ́n.
Dọ́kítọ̀
Ẹ ṣáà ní ẹ̀kọ́ balẹ̀ ẹ ní sùúrù.
All right. Kásùmá, ṣe Ọlọ́run ò ní fi ọmọ pa yín lẹ́kọ̀ọ́. Àtìgbà tí ọmọ yẹn ti jí ló ti ń gas. Ó kàn ń gas. Ìjọ ṣé ara ẹ̀ máa yá?
Ẹ ní problem. Ṣé rí tẹ́tí fi lè gbọ́mọ ìwọ bíbá yìí? Ẹ wò, ẹ ṣáà fi òkú yín kẹ́ fi sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run máa tọ́jú ìbàdí.
Ẹ fọkàn yín balẹ̀, kò sáláìsàn tó gbé débi tí ò rí wòsàn.
Madam, dókítà ńkọ́?
Wọ́n
Alára ọmọ ẹ̀ máa yá.
Life is good òun ní bíbà tẹ bá gbé èèyàn wá bíbà tó jẹ́ aláìsàn, wọ́n máa fi ayọ̀ lọ sílé.
Ẹ bá mi tọ́jú ẹ, ẹ bá mi tọ́jú ọmọ mi, please.
Ẹ má lọ, ẹ má fi ẹ.
Abeg, orí pọ̀ nice. Ìwọ náà wò. Ṣé mo sọ fún ọmọ náà product wọn máa nice? Ìwọ náà wọ̀ ilé.
Of course. No, wà okay, wà okay, wà okay, wà okay, wà okay.
Ẹ kú jókòó.
Ẹ mọ́mí.
Báwo ni ọkọ mi? Ẹ̀lẹ́.
Ẹ ra mà.
Ah, báwo ni?
Àdúgbò lọ́mọ.
Ẹkú gbádùn.
Yes, ma.
Inú mi má dùn lẹ́nu. Toró pẹ́ tí mo ti fẹ́ mọ̀ ẹ́.
Wow.
Fún mi ọkọ mi, ó mójú lọ sọ́jà.
Mọ́mí, ẹ̀yin náà mo fi jọ. Ah ah, ká ní mo fẹ́ fi jọ ẹ̀yin rí bí dáàdì mi ṣe rí.
Mo jẹ́rìí ẹ ò tí ẹ gbọ́dọ̀ gbégbèkúgbè. Torí mi ìyá ẹ̀ náà mi ìkẹrẹ. Ó ṣáà rí bàbá ẹ̀. Èmi náà ò dẹ̀ báàdì lóbìnrin ó mọ̀ bẹ́ẹ̀.
Mọ́mí, òjò ó ní.
Ká má wàá fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ o. Dọ́lápọ̀, mo ti bẹ̀rẹ̀ orúkọ ẹ ni mo ṣe pè é kó bá lè mọ̀ pé mo mọ orúkọ ẹ.
Ma.
Wọ́n mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, kọ́kọ́ bá mi wo fún mi ná. Wò ó látòkè délẹ̀. Báwo lè ṣe rí sí? Ṣé o rọ́wọ́ ìyà lára ẹ̀?
Àtọ̀.
Inú mi dùn bí wọn náà ṣe sọ. Ọmọ ọlá ni òní ọlá ló ti jáde o. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ o.
Ìyá ò ní jẹ́ mà.
Wá wò ó, bí ìyà bá jẹ fún mi, àjẹpà àpò tí ìyà fẹ́ jẹ nìyẹn o. Torí mi ní gbà o. Ó ti gbọ́ mi báyìí, mi ní gbà o.
Ẹ mummy, èmi náà ti rí, kò sí ọwọ́ ìyá kankan lára ẹ̀. Ṣe rí fún mi tẹ́ ń wò yìí, ẹ̀yin lójú mi, ẹni bí ọkàn mi ni. Àwọn mummy, wọ́n ṣèlérí fún yín, mi ní fìyà jẹ. Ṣẹ́gbọ́n ma.
Mo wá gbà ládùúrà pé èṣù tó ń kó sáàárín èèyàn méjì tó ń dàárín wọn rú kò ní kó sí yín láàárín.
Àmín.
Lọ́run á wà pẹ̀lú yín. Ẹ ò máa mọ ohun tó wá dùn mí bẹ́ẹ̀ nísìnyí pé kò sí bàbá ẹ̀ lé. Next week ni wọ́n máa dé. Ṣùgbọ́n bá bá ti ń dé báyìí, màá jíṣẹ́ fún wọn kó má jẹ́ pé oko ò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Ẹ mummy.
Ìyá bàbá àṣegbọ́mọ nìyẹn.
Of course. Èmi náà ti pe daddy tẹ́lẹ̀.
Ó ti pè wọ́n, ó ti ẹ̀ dáa.
Mo ti bá wọn sọ̀rọ̀.
Ṣé pé ẹ ti fá orí lẹ́yìn mi? Ó ti bá bàbá ẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn náà dáa. Ṣé wá rí o? Ohun tó wà ń bẹ̀ ni pé tí dáàdì ẹ̀ bá ti dé bó ṣe ní ó ti pè wọ́n yìí torí méjì ló ń bí ọmọ, ìyá bàbá, ó tún máa padà wá o. Mo ti gbọ́ báyìí.
Mo ti gbọ́ mà.
Fún mi, kí ló ń jókòó ṣe? Lọ wọ kíṣìn kó dáná fún un.
Ó máa jẹun mọ́ mi. Mo kàn ṣe ní kó step down díẹ̀ náà. Kò kánjú later èmi náà máa wọ kitchen.
Ìyẹn náà dáa.
Ok ma.
Ìyẹn náà ìyẹn ni kò gún fún òróró ẹ̀fọ́ tí mo máa ń rò fún dáàdì ẹ̀ yẹn ẹlẹ́mìí méje ní kò má jẹ́ kó ṣe iyán òyìnbó fún ẹsẹ̀ o.
Mo ti gbọ́ mà.
Lọ sí ti báwo ni?
Wọ́n pẹ́ kí n tó rí wọn, jẹ́ ká tètè máa lọ, jẹ́ ká tètè máa lọ.
Ẹ̀yin náà ti rí pé ara ọmọ yín ti ń balẹ̀ báyìí nísìnyí. A lè máa discharge ẹ̀ lónìí. So nǹkan tí máa ṣe fún mi nísìnyí, àwọn oògùn tí mo kọ fún yín, ẹ bá mi lọ get ẹ̀. Ẹ bá ti délé tí mo bá ti discharge ọmọ yín, ẹ make sure pé ẹ lóògùn yẹn fún un déédéé, and I will tell you, no problem.
Actually, doctor, nǹkan tó sì ń ṣe mí kàyéfì tí ẹni kí n má mẹ́nu bà ní wípé I told you pé owó pọ̀ lọ́wọ́ mi pé mo fẹ́ lọ get owó tí máa fi sort. Mo dé sí ẹlẹ́nìkan ti san owó yẹn for my own child. Ẹ dẹ̀ ní pé kí n má worry nípa pé mo fẹ́ mọ ẹni yẹn. Ṣé rí nílẹ̀ káàárọ̀ òjìrè wa, a kì í fojú fo ọ̀rọ̀ olóore. Yorùbá bọ̀, ó ní ẹni bá ṣe ní lóore lọ́pẹ́ là lójú ẹ̀ bá jẹ́ ìpínlẹ̀ tèmi. Mo fẹ́ mọ ẹni yẹn sá.
My doctor. Doctor Dọlápọ̀. Ẹ káàbọ̀. Ẹ wò, Mr. Wale, Mr. Dọlápọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run máa bẹ̀ yín. Ẹ má bínú nǹkan tí mo kọ́ ṣe yìí. Ẹ wò, mo ṣàlàyé kankan fún yín lọ. Mo ní ìròyìn hospital wa tó ń jó lórí mi, ó ní ẹnìkan tó ń lu ìlú fún lágbègbè.
You said so.
Ẹ tó lu ìlú fún wa. Àwọn ni wọ́n sọ gbogbo hospital di ọmọ yín.
Ah, thank you very much, sir. Ah, ẹ sà, ṣe rí gbogbo nǹkan tó ti dá lé ayé mi bàjẹ́ sá. Ẹ sà, ṣe alẹ́ mọ́ra jù báyìí lọ sá? Can I get to know you? I don't, I'm so.
Yes, sir. Yes, sir. Doctor, ẹ jẹ́ ẹ ẹ lóde mi náà.
Ṣe rí face wọn, he's a very sweet young man. Mo mọ face yẹn, mo ti mọ̀. Tí n bá rí anywhere, mo máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Mr. Wale, ṣe rí Mr. Dọlápọ̀ tẹ̀ ń wò yẹn, wọn láìkẹ́ máa dúpọ̀ orí lọ́wọ́ wọn. Ilé tí mo ṣe yìí gan, mo kàn ṣe torí pé insist pé ẹ fẹ́ mọ ètò ìṣòro fún yín ni o.
Ṣé wọn ò bínú ṣá?
No really, I will know how to handle it. No worry. Eh? I can get oògùn yẹn, àwọn drugs tí mo ní kẹ́ get, you get it so that you prepare your son for.
And he's a very fine young man. Forget face yẹn, so lovely man.
Máa yí ó máa wá níbi 2 minutes jọ má bínú, ó máa gbówó wá, ó máa gbé jẹ wá. Irú iṣẹ́ ọkàn lọ́rùn tó lè ṣe.
Ṣé ìbájọ́ wa ń bì báyìí ni ó ń béèrè lọ́wọ́ mi pé iṣẹ́ wo ló ń ṣe àti wípé báwo mo ṣe fẹ́ mọṣẹ́ tó ń ṣe. Sórí nǹkan tó jáde ni pé àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà tó jẹ́ pé wọ́n ní owó, wọ́n ní ọlá, wọn lè ṣe gbogbo nǹkan tẹ́ni yìí ń ṣe fún wa náà. Òkè wà wá táwa ń bì báyìí, ṣé àwa gan àríjà gbà ń bẹ̀ yìí?
Àríjà gbà o.
Àwọn bí bá ń lọlé gan ọmọ yẹn tí mò ń mú dání lọlé. Ọ̀pọ̀ náà túbọ̀ máa pèsè fún kó máa wá sí lójoojúmọ́.
Ó ti láìpẹ́ owó jù.
Pépà ni wọ́n láìkì.
Dọ́lápọ̀. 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 Kí ni nǹkan tó ń ṣe àtàárọ̀ tí mo ti dé nílé yìí? Ibi tó jókòó sí ilé. Mo sọ oúnjẹ ò jẹ, kó fi nǹkan sínú oní òtì. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Kò sí ohun tó ṣe mí. I'm okay.
You're not okay. You're not. Because tó bá wà okay, ò ní wà báyìí náà. Ò ní máa ṣe báyìí. Ṣé o ṣe máa ṣe tẹ́lẹ̀ lélẹ́yìí ni?
Kò kàn mí kí n jẹun ni.
Báwo ló oúnjẹ ò ṣe ní wù ẹ́ jẹ? Tó oúnjẹ ò bá ti wù ẹ́ jẹ, definitely nǹkan kan ṣe ẹ́ nìyẹn. Bóyá tí nǹkan ti gbé nǹkan kan sọ́kàn tó ń ro nìyẹn.
No, mi ò sọ Ọlọ́run wa.
Oṣù Okay, in that case, still wà lọ jẹ.
I'm serious.
Ó ti jẹ two spoons. Ó dẹ̀ kárí sọ látàárọ̀.
Dọ́lápọ̀, operation tá a sọ pẹ̀lú ó wà very very ó ní láti wà ń bẹ̀. Tí àwọn ìwà ẹ̀fọ́ kọ́pìtì púpọ̀ yóò lọ, ọmọ abínú gan o.
But ṣé mo kó mo sọ fún ẹ pé bàbá ìyàwó mi kò ní ìdí tó ọpẹ́rẹ́tì ẹ̀ bàbá ìyàwó mi lélẹ́yìí.
Kí fún ìyàwó ìyàwó sílẹ̀ Dọ́lápọ̀, Dọ́lápọ̀, nǹkan tó sọ lè possible. Kò lè ever possible. We are going there together. See, gbogbo ọ̀nà trust ẹ̀ àdèmọ́ṣẹ́ àmọ́ tó lè ṣí ní operation. So operation yìí àjọ ń lọ ni. O ti gbọ́ sí.
Làgàtà, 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 kò easy.
We are going there together. Àjọ ń lọ fún operation yẹn ni. O dẹ̀ ní kò sí nǹkan tó máa jẹ.
Ó ṣe ṣọmọ kó tó ṣẹlẹ̀ kí ọ̀rọ̀ ìbára ẹni níyànjú ó ti wọ advice ìtọ́jú mo ṣe wá báyìí.
Ó ti jẹ́ kí inú bí mi dé ó lo chance mi pé torí pé ó dàbí pé chairman láìkẹ́ èmi náà láìkẹ́ ó fi kò bóyá pé anything tó bá lẹ̀ wọ́n ẹ́ ló lè máa ṣe é sìn. Yes, I'm angry. Ó ti jẹ́ kí inú bí mi Dọ́lápọ̀. It's wrong.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Làgàtà, ṣé àwọn understand ni? Bàbá ìyàwó ni mo pè, bàbá ìyàwó.
Forget about bàbá ìyàwó.
Wọ́n yí gbàgbé.
Sẹ́ló, bàbá ẹ̀ kọ́, Bàbá yàwó ẹ̀.
Àná ni
And this is a blood work. Campus work lélẹ́yìí. You have to do it.
Sọ tó fẹ́ ṣe ẹ kò tó fẹ́ ṣe ṣe.
Ah, so at times mo máa ń fẹ́ distance ara mi láti súnmọ́ èèyàn jù because one, mi lè máa wọ ẹ kó máa kó sínú wàhálà. At the same time náà, mi lè máa wọ bóyá pé kí n force ẹ lọ sí operation yẹn, kí ọba yẹn wá lọ dá ẹ mọ̀, kó máa di yáyá sáà náà lọ́rùn. That's the only thing I'm thinking right now. Tí máa ní kó lè ṣe oníbẹ̀ yẹn sì tó bá débẹ̀ yẹn, tí ọkọ bá lọ fún tó bá lọ dá ẹ mọ̀, ó máa tó ṣe fáwọn náà ni. But at times you don't talk that way.
I'm sorry, I'm sorry.
See, Dolapo, the only help tí mo fi mo lè ṣe fún ju pé bóyá lọ́jọ́ operation yẹn, bóyá kí n kọ́ bá chairman sọ̀rọ̀, sọ fún wọn pé ààrẹ òyà wọ́n fẹ́ discharge ẹ̀kọ́ hospital ní, so ìjọ lọ́lé, wọ́n lè fún láwọn injections kankan, so ní láti rest for that day, so a lè save them because chairman bá fi mọ̀ pé o fẹ́ lọ, ó máa bínú gan mi ìdẹ́fẹ́ kó tó máa bínú sí ẹ.
Àgàdá ọ̀ṣà àtúrọ̀sí ti kọ́ ọ ó yà gbà sí ẹ gbà, take it.
But
Ó ṣá.
ohun tó lè solve problem pé bá mi pa àwọn girls yẹn kọ́ máa
Wọ́n máa wọlé dé sí ọmọ wọlé.
Tẹ bá gbórí sókè, má fi bọ́ fọ́ orí yín dànù.
Gbẹ́sẹ̀. Oya move. Farabalẹ̀.
Ọ̀gbẹ́ni lórí ilé òwe ń gbọ̀n.
Pọ̀sí. Smile. Confirm, yeah. Bó ṣe yẹ ká máa ṣe nìyẹn. Ẹ má lọ try shit o.
Ọ̀gbẹ́ni bọ́ kí lọ́dọ̀ fún mi jọ.
Dáhùn bó ṣe gbọ́.
Bọ́ kí ní kí ló jẹ́ dànù fún ẹ.
Kọ́ máa fi fast jọ. Ah, ìjọ àwọn kan dẹ́rù mọ̀. Oya.
Let's go.
Tẹ bá pariwo lásán.
Hello, fún mi. Fún mi, kí ló ṣe é náà? Come again. Olè. Jọ, daddy ńkọ́, mummy ńkọ́, ṣé kò sí wọn tó ṣe wọ́n? God. Then, ṣé wọ́n ti pọ̀ ọlọ́pàá? My God. Má worry, just take heart, ṣó ti gbọ́? Tí màá ti kúrò nílé ìsìn, máa bá ẹ. Ṣó ti gbọ́? Akin. Akin. Ex.
Ọgbọ́n wọlé mi wà níbẹ̀. Ẹ jẹ́ má bínú o.
Kí ló ṣẹlẹ̀ lánàá mọ́jú àárọ̀ yìí?
Wọ́n ṣe ń bínú nìyẹn o, ọ̀gá tẹ̀sán. Ṣẹ́rí bàdí ṣẹlẹ̀ o, kódà bàdí ẹ̀sìn ṣẹlẹ̀. Tí bá tiẹ̀ wá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, nǹkan tí wọ́n gbà lọ́wọ́ ọ̀gá nìkan ṣo ni wọ́n bá gbà, tí wọ́n ò mú ẹ̀mí màdámù lọ, ká bọ̀ tẹ̀mí màdámù kò bá màdá o.
Ta ló pa madam?
Àwọn ni.
Àwọn wo?
Àná àwọn tí wọ́n wá lòru àná, àwọn tó wá lòru àná ni.
Àwọn kankan lè ṣẹlẹ̀.
Á dà fún yín. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń béèrè ọ̀rọ̀ ẹ ní ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Ó lè máa fún mi ní ìfọkànbalẹ̀ láti wí nǹkan lè mí ṣẹlẹ̀ fún yín. Ṣé ìgbà tí wọ́n máa dé, wọ́n gbálẹ̀kùn gbágbágbágbágbá. Má ní à èsì ògbólúwò lèmi wà níbẹ̀ o. Lọ́ba ní àwọn ni o, má débẹ̀ gé. Ẹ yé o, kálẹ̀ bèrè lọ́ba ní à àwọn mọ̀lẹ́bí màdàmú ni o, àtọ̀gá pé àwọn wá kí bá wọn ṣàjọyọ̀ ni o, má ṣí géètì. Kí ni wọ́n wọlé fún báyìí? Lọ́ba ní pé tí n bá gbìyànjú láti shouting nígbà tó ń yọ lóòótọ́ sí mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ fáyín ṣe mọ̀ wípé ọkọ ìyá wa òun ló lóòótọ́ jẹ́. Wọ́n ṣe sọkọ ìyá fún mi nìyẹn o, àfi bọ́n ṣe wé láwàní fún mi. Wọ́n ní tí n bá shouting, wọ́n náà jà máa bọ́ọ̀sì lára mi. Wọ́n náà jà máa jẹ mí, lọ́ máa wé láwàní fún mi mọ́ gbogbo ẹnu báyìí, lọ́ máa akọ̀pù ẹ̀yìn mi. Wọ́n tó wá bà mí jẹ́ báyìí pa bàtà wọn lọ.
Ọ̀gá ńkọ́?
Ọ̀gá wà rà jù. Ọ̀gá wà rà.
Hey, Mr. Man, ṣoṣù ọ̀ pé o mọ̀ kankan nípa nǹkan tó ṣẹlẹ̀ ní alẹ́ àná mọ́júmọ́?
Ọ̀gá tẹ̀sán, ọ̀gá tẹ̀sán, a sí nínú kọ́mpánẹ̀sì yín o. Mi ò ní dá yín lò, má disappoint yín. Nígbà tó ga yín wà níbi ìṣẹ̀lẹ̀ ńlẹ́ fún kọ́kọ́ lẹ̀ ń frank face. Aṣọ ọmọ Yorùbá tiẹ̀ ní ẹ wò ẹ yé ẹ má bínú. Èsì ọ̀rọ̀ tí àwọn bá ń béèrè lọ́wọ́ mi, ẹ̀yin ni màmá sọ fún, torí mo rí pé ẹ̀yin ṣe nìyẹn. Ṣé ń gbọ́?
Àwòrè.
Mo ń gbọ́.
Àwòrè.
Mo ń gbọ́.
Ó dá ẹ lójú bí wọ́n ṣe ń bi ẹ́ léèrè yẹn?
Ha! Ó dàgbọ́n nǹkan tí mo tiẹ̀ ń sọ tiẹ̀ yé yín. Àní tábàjọ́ wọ́n pè mí. Ẹ wo bí tábàjọ́ wípé mi fámi fámi. Mo lóògùn pé ọmọ àwòrán ilẹ̀ mi wòye ògùn pọ̀ púpọ̀ jù. Wọn bá ti bọ́ọ̀sì.
Mr. Man, tí bá padà find out tí mo rí pé lóòótọ́ ló mọ̀ pa nǹkan tó ṣẹlẹ̀ lóru àná mọ́júmọ́ èní, mo máa ṣiṣẹ́ léṣe fúnra mi.
Ẹ àyà mi lẹ fọwọ́ kàn. Ẹ má tọra yín o. Bí ìkọ́dà bá wà lára yín, ẹ túbọ̀ fún ní fọ́lùmù o. Ṣé ń gbọ́? Ohun tí mo sọ lójú ọ̀gá yín ni màá tún máa sọ ní gbàgbà. Tẹ bá find out pé ó ṣí mọ́ mi lórí, ẹ mẹ́sẹ̀ mi méjìlá, ẹ hàn gẹ̀ mọ́ tírélà, kẹ wá ní kọ̀kadà máa wọ́ tírélà lọ.
Nǹkan tí máa ṣe fún ẹ, á ju kí n sú ẹsẹ̀ méjì kí n súnmọ́ tírélà lọ, wàá rí.
Láyé.
Chief, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe ìrànwọ́ fún sà.
Ẹ chief, ṣé bí gbogbo ilé ìṣètò yìí, ẹni alábàágbé bó jẹ́ ọkàn méjì àbí ẹ̀yin àti ìyàwó yín àtàwọn ọmọ nìkan lẹ́ ń gbé gbogbo àgbàlá yìí?
Ìlànà alábàágbé kankan lẹ́yìn èmi àtàwọn fámìlì mi, ìyàwó mi àti àwọn ọmọ.
Ọ̀dà. Bí mo dẹ̀ ṣe ń rí yín àti bí mo ṣe gbọ́, businessman tí ó ní kìmí ni yín. Ṣé kò ṣe pé ẹgbẹ́ nìkan da business pẹ̀lú ọjọ́ mẹ́ta yìí tó ń dàbí pé bóyá ẹ̀tọ́ èèyàn á fi dùn yàn ló lè fa irú ìbínú báyìí tí wọ́n ṣe ṣọṣẹ́ tó tó yìí?
Not at all. Mi ì ní tí pẹ̀lú anybody.
Ẹ ṣú. Hello, my dear. Sir. Ṣé báyìí pé ńgbà tí ẹ ti ń kófìrí pé dáàdì ti ń bọ̀ láti abroad ní tí wà ti wà over excited tí ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gbọ́ débi tí àwọn tí wọ́n ọdún sí náà, wrong people heard about his arrival?
Not at all. In fact, ọjọ́ tó máa dé gan wọn wà specific. Wọ́n kọ́ pè mí láàárọ̀ ọjọ́ yẹn ni pé tó bá di alẹ́ kí wọ́n gbé wọn ní airport. And all through the day mo busy, so mi ò tiẹ̀ ráyè sọ fún anybody. Kò pẹ́ tí a wọlé lálẹ́ ọjọ́ yẹn làwọn pípín yẹn náà wọlé. Àfi bí ẹni pé wọ́n ti ń tẹ̀lé wa bọ̀.
How was it? Ẹ chief, ẹ fọkàn yín balẹ̀. Ń bá ní ká tún rò báyìí.
I shut up. Jẹ́ òrí pálapàla yẹn dé sí ẹ.
Wọ́n rán àwọn boys lọ sílé tàbí ìyàwó mi. After tó sọ fún ẹ nínú meeting pé mi lè ṣe yẹn, you send your boys down there. Ṣùtìrí ṣọ́ọ̀ mi ta.
So ìwọ ló pa àwọn tó wà ń ta.
Of course.
Ẹni bá pa gúnugún ọ̀nà ìkàdùn. Téèyàn bá pa kàlàmọ́gbò kò sùn.
Ọ̀fọ̀.
Dọ́lápọ̀, ó ti gbàgbé pé èmi ni wọ́n ní initiate.
Ìyàn ni mí ni.
Fàjà.
Dọ́lápọ̀, báwo ni máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn? Báwo ni máa pa chairman? No matter what anything tí chairman léwu kò ṣe fún ẹ, you don't have any right láti pa chairman. You don't.
But Lagata, chairman tó rán boys lọ sílé bàbá ìyàwó mi, kò lọ pa owó. All these guys killed ìyá ìyàwó mi, ìyá ìyàwó mi, ìyá ìyàwó mi.
Shut up! Dọ́lápọ̀, iṣẹ́ wa nìyẹn, duty wa nìyẹn. Any operation tá a bá lọ, is either we go with the money or ká lọ pẹ̀lú owó àti ẹ̀mí ènìyàn. So ó ti wáyé, ó ti wáyé nìyẹn. Then from the same carcass, right ò lọ láti máa ta chairman. Tó bá yẹ pé mo bá fi by mistake pa ìyá ìyàwó ẹ̀, so you kill me.
Lagata, anybody else. Tó bá jẹ́, I finish here. Ma stock blunt here. Dúró ti bẹ́ẹ̀ mo ṣe pa chairman, bá anybody máa rìn.
Dọ́lápọ̀, get out.
Lagata, I should get out from the car.
Get out, Dọ́lápọ̀.
But operation mi ti wà, tàbí lọ ṣe. And it's clean one. I'm actually
Get out, Dọ́lápọ̀, get out! Bọ́tà!
Ẹ pẹ̀lẹ́ sà, báwo wà lára yín sí? Dókítà sọ pé tó bá ti di ọ̀la pé kẹ́ padà wá, so ẹ lè wá gba injection yẹn. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ pé kẹ́ máa.
Mo rò pé fún mi vitamin C.
Ẹ ní ìdílé rárá.
Hey guys, ó dàgbọ́ ọjọ́ ni o, àwọn ọjọ́ ni àwọn ló tẹ̀lé wa o.
Ọjọ́ mà nílò tán, ọ̀gbẹ́ni yá ṣe kíá ṣe kíá ṣe kíá, ṣó ń sùn lé nìyà. Ọ̀gbẹ́ni, no time to check o.
Stop there! Drop your gun!
So, èló wà ní gbogbo ẹ̀ wájú?
30,000 naira, sir.
30K.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé ní POS?
A ní POS.
Ẹ ní POS. Ah, kí la fẹ́ ṣe sí kíní rẹ̀? Owó tó wà lọ́wọ́ mi náà 20K. Gbogbo kan tí mo dẹ̀ fix sí wíwá ni mo need. Ó dẹ̀ wà very very important. POS 10 ní ah.
Rárá sir. Guy, gbogbo wọn tẹ́ ẹ̀ ń sọ ni mò ń bọ̀. Dáàdì, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé màá sun gbogbo dẹ́bìtì, màá sun sákàtì tí bá ti ṣetán.
Ẹ má bínú. 30K ní nǹkan tí mo rà.
Ẹ má worry sir. Ẹ má worry. Mo ṣe ní ẹ̀yin ò ní cash dání, ẹ̀yin pẹ́ ẹ̀yin lọ́wọ́ láti sọ. Wọn lápẹ́ ẹ̀ ní cash dání, àwọn olè ní POS.
Èmi sì ní bí 20K. Ẹ jẹ́ kí èmi náà tiẹ̀ sọ díẹ̀ nínú ẹ̀. Tẹ́ bá tiẹ̀ máa assist.
Ẹ má bọ́dà, gbogbo owó yín máa dé sí àkáǹtì. Èmi ní cash mi lọ́wọ́.
In fact, ẹ surprise me gan. Thank you very much.
Nice meeting you, sir.
Thank you very much. Ẹ ṣé gan, mo wá appreciate o.
Okay, sir, tí máa pick tán.
Okay, sir.
Ah.
Àgbẹ̀ ni mo fi mú máa jíyà lọ́fà. Ṣe bẹ́mi lálàdé àjírọ́bà. Ẹni tí ó mọ̀ wẹ́ kó máa lọ́kàn lódò. Àtàrí ajánakú kì máa yí ṣẹ́rù ọmọdé. Èmi parako ní mo máa ti kán lódò. Orí mi jọ̀wọ́ má jẹ́ kí n sọnù sínú àgbàmì ayé. Ẹni tí kò mọ̀wé kó má lọ́kàn lódò. Àtàrí ajánakú kì máa ṣẹ́rù ọmọdé. Parako ní mo máa ti kán lódò. Èmi lè yan gógó ọmọ kú lódò. Ifá mi tí kò tó dò, okùn náà ní ogun Tó bọ̀rẹ̀ mi máa mú rẹ lódò. Àṣebí ẹ̀gbọ́n mi Àjàó. Ifá mi tí kò tó dò, okun náà ní oògùn tó bọ̀rẹ̀ mi máa mú rẹ lódò. Má ṣe bí Dolly White. Ifá mi tí kò tó dò, okun náà ní oògùn tó bọ̀rẹ̀ mi máa mú rẹ lódò. Má ṣe bí Dolly White. Èmi kò ní jí.